الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. A dúpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí, òun náà ni ẹyìn tọ́ sí, ọba tó já sí pé gbogbo ẹrú tí bá ti ń dúpẹ́ fún Ọlọ́run yóò máa rí àlékún oore àti àlékún ìdùnnú, yóò máa rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Ọlá rẹ̀ yóò máa pọ̀ sí i, ìdáyà rẹ̀ náà yóò máa lékún sí i. Ọba náà ni a fi ọpẹ́ fún lówùrọ̀ tòní. Ọlọ́run tí ó sì wá ní ẹrú tí ń jí tí ń dúpẹ́, àìní dúpẹ́ mọ́, Ọlọ́run dákun má fi sínú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Àwa tọrọ ìkẹ́ tó pọ̀ àti ìgẹ́ rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá rẹ̀, Ọlọ́run jọ̀ọ́ máa bá Ànábì gbé. Kí Ọlọ́run kó dákun dáadáa rẹ̀, Ọlọ́run jọ̀ọ́ máa pọ̀ sí ní gbogbo ìgbà. Ọlọ́run máa ṣe ìkẹ́ fún ní ọ̀tún ọ̀tún lóríṣiríṣi ní gbogbo àsìkò àti ní gbogbo ìgbà. Àtòun àti gbogbo àwọn aráalé rẹ̀, àtàwọn ìyàwó rẹ̀, àtàwọn ọmọ rẹ̀, àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀, àtọ̀dọ̀ àwọn sàhábé, gbọ́dọ̀ gbogbo àwọn afáfá tí fi adé àsìkò tí à ń bẹ yìí àti títí lọ láéláé, pẹ̀lú bá ti ń wà lójú ọ̀nà rẹ̀. Ọlọ́run wọn bá wa ṣèké àti ìgẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá tóbi Ọlọ́run, ọlá agbára rẹ̀. Náà, a kí gbogbo ẹ̀yin ìyá wa àti ẹ̀yin bàbá wa, a kí láti ilé o, ní gbogbo àyíká yìí tí ẹ ti ń wò wá, tẹ́ ẹ sì ń gbọ́rọ̀ Ọlọ́run. A kí yín, kí Ọlọ́run kó dákun, Ọlọ́run bá kí yín o, Ọlọ́run bá ṣàlékún dùnú àti gbogbo ẹ̀mí àtàláfíà yín. La ilaha illallah. Mo kí gbogbo àwọn ìjáàfá ìjáàfá, àwọn ìjẹ́ onímímọ̀ onímímọ̀ tí ń gba yìí kọjá láwọn tí wọ́n wá ń pè wá sójú ọ̀nà títọ́ Ọlọ́run, tí wọ́n ń fi tó dáa fi hàn wá pé òun ni ẹjẹ́ á máa ṣe o, tí wọ́n sì ń lé wa sáko nídìí tí ò dáa pẹ̀lú Alukur'ani àti hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àti pẹ̀lú ọ̀rọ̀ àwọn sàhábé tí wọ́n fi ń bá wa sọ̀rọ̀ ní àyè yìí, àti gbogbo àwọn onímọ̀. Akínyìn o, torí kéèyàn jẹ́ onímọ̀ ọ̀tọ̀ ní kéèyàn jẹ́ oníwàásí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gba bí kọjá lọ, ẹ̀yin sọ oníwàásí lásán, onímọ̀ níyín, onímọ̀ níyín. Kí Ọlọ́run kó dákun èrè ń jẹ́ tọ́lọ́run palẹ́sì kalẹ̀ fún gbogbo onímọ̀ láyé bí àti ní alkiyama. Ọlọ́run dákun má jẹ́ àpàdánù rẹ̀. Ọlọ́run jẹ́ àbàpàdé láyé àti ní alkiyama. Ọlá tóbi Ọlọ́run, ọlá àjẹkùn sọ Ọlọ́run. Mo wá ṣe pàtàkì àdúrà kan fún yín pé ẹ ní síwí níbí yìí, ẹ ní sísọ o. Ọlá agbára Ọlọ́run, Ọlọ́run kó wá tara bẹ́ẹ̀. Èyí tẹ́mi náà mú wá láàárọ̀ tòní, Ọlọ́run má jẹ́ n ṣìwí, Ọlọ́run má jẹ́ n ṣìsọ. Ọlá tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Ọlọ́run dákun má sàmọ́ tọ́ wa sọ́nà ní gbogbo ìgbà. Àṣìwí àṣìsọ dákun má jẹ́ ó kàn wá láéláé. Ẹ̀yin náà tí ẹ fẹ́ máa gbọ́ wa, Ọlọ́run dákun abẹ́ ọ́. Làákàyè tẹ́ máa fi gbọ́ wa, tí gbígbọ́ náà yóò máa sì dédé bí Ọlọ́run ti fẹ́ àti bí Anabi wa Muhammad ṣàlàyé rẹ̀ sallallahu alayhi wa sallam. Ọlọ́run kò fún yín làákàyè bẹ́ẹ̀ tẹ́ máa fi gbọ́ wa yé. La ilaha illallah. Káwá gbọ́ òtó ká mú un lò.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ti kọjá láyìí tá a wà yìí. Kódà àfáà mi kan jẹ́ mọ́ wípé a ọ̀rọ̀ ń lọ bí ilé tó pọ̀ láwọn tí wọ́n kó kúkú dùn àyè tá a wà yìí, tí wọ́n gbádùn rẹ̀, tí wọ́n sì jẹ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lára rẹ̀. Wọ́n ròyìn báyìí náà ti dáa tó, wọ́n ròyìn báyìí náà ti ń jíṣẹ́ Ọlọ́run tó, wọ́n ròyìn rẹ̀. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run máa ṣàpẹlẹ nìkọ̀ọ̀kan yìí o. La ilaha illallah. Mo wá ṣe àkànṣe àdúrà pàtàkì fún bàbá wa tí wọ́n jẹ́ olórí wa láyìí tá ń bẹ̀ yìí, àwọn Dr. Abdulrahim Shitu Thani. Akínyìn o, ẹ kú gbìyànjú, ẹ kú kó lè dáa, ẹ kú ètò. Ọlọ́run máa fún yín ṣe o. Gbogbo làákàyè àti ọgbọ́n àti òye àti sùúrù tẹ́ fi ń ṣe, Ọlọ́run ò ní tán yín lọ́kàn bẹ́ẹ̀, yóò máa lékún, yóò máa pọ̀ sí ni. Ọlọ́run kó wọlé ayé pé gbogbo ẹni bá ti ń lò mọ́ láyé, bẹ́ẹ̀ bá ti ń lo ìmọ̀, ìmọ̀ rẹ̀ yóò máa pọ̀ sí ni, làákàyè rẹ̀ ó tún máa pọ̀ sí ni, yóò máa fẹ̀ sí ni. Ìdáyà látọ̀dọ̀ Ọlọ́run tẹ́ máa fi ṣe, Ọlọ́run ò ní fi hàn yín. Ẹ wá jèrè rẹ̀ láyé bí àti ní alkiyama ní ìrìnjẹ́ tó dáa lágbára Ọlọ́run. La ilaha illallah. Èyí tí wàá fi sáré lórí gbogbo tí wàá kí ní ilé ní wọn náà ní fún ẹni wa, bàbá wa pàtàkì pàtàkì, àwọn tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ ètò yìí, tí wọ́n ń ṣe gbogbo ìnáwó tí ń bẹ lára rẹ̀. Ẹ akínyìn o, ẹ ṣe pẹ́, ẹ ṣe jìnnà, àbùkù oníjẹ́ tí ń lágbára Ọlọ́run. Ẹ ní fẹ́ ìkẹ́kọ̀ọ́, ẹ ní fẹ́ arísíkìkù. Ọlọ́run wọlá bí ẹ ti ń ná ní gbogbo ìgbàlè àdìpẹ̀lẹ́ àdìpẹ̀lẹ́, Ọlọ́run dákun mọ́sàmá bá wa ṣe fún yín. Gbogbo tẹ́ ẹ fi wá ń béèrè lọ́dọ̀ Ọlọ́run léyìí tẹ́ ẹ mà, tẹ́ ẹ rántí lórí àti tẹ́ ẹ rántí lórí, Ọlọ́run dákun mọ́sàmá bá wa ṣe fún yín. Ọlá tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, orí tẹ̀yìn tẹ̀kíyàmà, Ọlọ́run dákun, Ọlọ́run mọ́sàbá yọ̀ǹda rẹ̀ fún yín. Aljanna Firdaus, Ọlọ́run bá sẹ́yìn lẹ́sàn-án olóore lẹ́ẹ̀mígùn àtàláfíà ara. Àwọn òbí yín, bàbá ni àtìyá ni àti ẹ̀gbọ́n bàbá, àbábúrò ìyá ni, gbogbo yòówó jẹ́ nùrọ̀ yányá tí wọ́n ti wà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sàbá wa foríjì wọn tí wọ́n jẹ́ mùsùlùmí. Ọlọ́run jọ́nà dáa fún wọn jáyé wọn lọ sàárè wọn dákun Ọlọ́run, Ọlọ́run kò sí ní àbàtà aljanna, má ṣe ní kótó náà o. Kọ́lọ́n kó ata gbogbo àwọn àfáàfáà tí wọ́n ti lọ, gbogbo àwọn onímọ̀ ẹ̀sìn tí wọ́n ti lọ, tí wọ́n jẹ́ onímọ̀ ẹ̀sìn Islam tí wọ́n ti wá papòdà, Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sàbá foríjì wọn, Ọlọ́run bá kẹ́ bá wa gẹ̀ wọn. Àwọn tọrọ gbogbo àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa náà, dákun sábà foríjì wọn, Ọlọ́run jẹ́ kíámà ó dáa fún wọn. Látúbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Alhamdulillahi rabbil alamin. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba tí ó darí kálámù àwọn tí wọ́n bẹ̀ wá níṣẹ́ yìí, ọba tí ó darí kálámù wọn sórí ọ̀rọ̀ ní pé ìwọ̀n ni abára wa sọ ní àárọ̀ tòní, ọba náà ni a dúpẹ́ fún. Ọ̀rọ̀ wa yóò máa lọ lórí ahmiyatil ukhuwatil al-imaniya, ahmiyatu al-ukhuwati al-imaniya. Orí ẹ̀ pàtàkì náà ni wọ́n ní á sọ̀rọ̀ lé. Kí ni wọ́n á jẹ́ bẹ́ẹ̀ ni pé kí ni pàtàkì tí ń bẹ fún ìjẹ́ ọmọ ìyá tí nígbàgbọ́ òdodo sí Ọlọ́run? Kí ni pàtàkì ìjọmọ ìyá tí ń bẹ ń bẹ? Torí pé ẹ rí i pé Islam ó pè wá lọ sídìí wípé kájọ jẹ́ ọmọ ìyá kan náà ní ojú ọ̀nà tá ń bẹ yìí, nínú abala agboolé tá a wà yìí tó jẹ mọ́ tí ohun tí a mọ̀ sí ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Ohun tá ń pè ní ìmánì, kò sẹ́ni tí ò fẹ́ yé nu gbogbo wa. Ó rọrùn láti pè jáde lẹ́nu, gbogbo ohun tó kó mára yìí náà ló pọ̀. Èyí ni ó ṣe òkùnfà orí ẹ̀ láti bára wa sọ̀rọ̀ láàárọ̀ tòní. Alákọ̀ọ́ ni pé kí ni tá ń pè ní al-ukhuwa? Ohun tá ń pè bẹ́ẹ̀ ni pé Al-Qur'ani mu wáyé, Al-Qur'ani jẹ́ àmà, bẹ́ẹ̀ náà ni hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ àmà. Kò wá dúró lórí al-ukhuwa nìkan, wọ́n ní al-imaniya, wọ́n ṣe wàsù sífà ní ẹ̀rí, wọ́n ṣe wàsù mawsufu ní ibi sífà ẹ̀rí nísìnyí ni pé ìjẹ́ ọmọ ìyá, al-ukhuwa, ìjẹ́ ọmọ ìyá, kéèyàn jẹ́ ọmọ ìyá ni pé kéèyàn mọ̀ yìí pé kó ní sùúrù pé láti ibì kan náà lòun àti àwọn ẹni táwọn jọ pàdé lójú ọ̀nà yìí, láti ibì kan náà wọ́n ti wá. Hunaka silatun baynahuma, pé àsopọ̀ kan bẹ láàrin àwọn méjèèjì nígbà tí wọ́n jọ pàdé ara wọn. Àsopọ̀ tó wà láàrin wọn yìí, èyí ni ó máa jẹ́ ukhuwa ẹ̀rí al-imaniya, ìbágbé, ìbáṣepọ̀, ìbátan, ìbálòpapọ̀, ìranilọ́wọ́, ìdúró tirẹ̀ ẹni, ìgbàfúnra ẹni níbi tá a wà yìí, ìyẹn náà máa jẹ́ al-ukhuwa, bíi pé àyè kan náà ní gbogbo wa náà láti wá. Ẹ̀rí wọ́n ní al-imaniya tó jẹ́ ìbáṣepọ̀ tó ní abẹ́ àbúrálà tí ìgbàgbọ́, ìgbà Ọlọ́run ọba gbọ́ lóhun nìkan ṣoṣo. Ẹ̀rí lábẹ́ bẹ́ẹ̀, ìṣọmọ ọ̀yá lábẹ́ bẹ́ẹ̀, ìhun ni ọ̀rọ̀ tá a fẹ́ júwe, a fẹ́ sọ díẹ̀ fúnra wa nípa rẹ̀. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run má ṣàṣe atọ́nà Èmi tí mo fẹ́ sọ, àtẹ̀yin náà tẹ́ fẹ́ gbọ́, tẹ́ fi gbọ́ dáadáa, tí ó sì padà máa wá wúlò fún yín níhìn ayé, tá a sì jàǹfààní rẹ̀ ní inú sáré àti ní gbangba kìyàmà. Ọlá tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Tí a bá wo ayé tòní tá ń lò, a rí i pé bí ó ti wà lánàá, bí ẹnu àwọn mùsùlùmí ti kójọ papọ̀ lánàá, bẹ́ẹ̀ kọ́ láyé tòní ń bẹ, bẹ́ẹ̀ kọ́ láyé tòní ń bẹ. Ìjìnà síra ẹni mùsùlùmí lénìí, àwọn mùmíní lénìí, ìjìnà síra ẹni tí ń bẹ láàrin wa léyìí tó pọ̀ jù. Wọ́n máa wá jìnnà síra ẹni yìí, èyí ni wọ́n máa jẹ́ òkùnfà tí àtètè máa tẹ̀síwájú nínú Islam kò ní wá dáadáa, kò ní wá dáadáa. A ní tètè máa pọ̀ sí i, a ní tètè máa fẹ̀ sí i lókùngbà tí a bá ń bẹ ní káyọ̀káyọ̀. Torí pé lénìí àti jára wa ní tètè lénìí. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣà fẹnu wa ṣe ẹyọ kan náà lórí ojú ọ̀nà tá a wà yìí, ọ̀nà Islam, ọ̀nà imani tá à ń bẹ yìí. Kọ́lọ́mọṣà fi ẹnu wa ṣe ẹyọ kan náà. Torí pé ìjà tètè wa yìí, qad ada ila daf shawkatina, èyí ń ti fà á jásí pé ìkọlẹ̀ ti bá wa níbi àsopọ̀ wa, níbi ohun tí a ń torí rẹ̀ kó jọ. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ti kórẹ̀wẹ̀sù àti kórẹ̀wẹ̀sù tí ò sì yá kórẹ̀wẹ̀sù níbi iṣẹ́ Ọlọ́run, tó sì yẹ ká dúró ṣinṣin níbi iṣẹ́ Ọlọ́run. Gbogbo ẹ̀ wá ń dàrú lóko, nílé, lọ́jà, ní gbogbo àyíká yìí tá a bá ń bẹ níbi iṣẹ́. Tí a bá fẹ́ sọ lọ́rọ̀, á rí pé àwọn bàbá àtàná, nígbà àwọn ń jíṣẹ́ Ọlọ́run, wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn pè sínú ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀. Wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn pè sínú ẹ̀sìn pẹ̀lú àwọn ìṣesí. Ìṣesí alákọ̀ọ́kọ́ náà ní ìwà, ìwà dáadáa. Àwa lóde tòní, àìníwà wa ó da ọ̀pọ̀lọpọ̀ kan rú mọ́ wa lọ́wọ́, torí pé ìwà ó ṣíwájú ohunkóhun. Ẹ wà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó tó di pé Ìsìlámù dé wá bá, kọ́lọ́hún tó pè ránṣẹ́ ló ti níwà rí, tí wọ́n sì ròyìn rẹ̀ pẹ̀lú wà dáadáa. Ẹ wo ìgbà tó kó nínú kòtò tó wá bá ìyàwó rẹ̀ Khadija radiyallahu anha, nígbà tó wá bá ẹ̀rí, nígbà tó fẹ́ máa bu aṣọ mọ́lẹ̀, ẹ̀rí bí ìyàwó rẹ̀ ti pè é níjọ́ lọ́hùn, ẹ̀rí ó fìwà fi ròyìn rẹ̀, ó pàtàkì rẹ̀, ó pọ́n alé pẹ̀lú wà dáadáa. Anábì ti níwà dáadáa, ó ti gbajúmọ̀, ó ti gbajúgbajà nílẹ̀ Mẹ́kà nígbà ní kó di pé Ọlọ́run wá pè é, kọ́lọ́run wá rán níṣẹ́. Kò sí ohun tó jẹ́ gbajúgbajà, ìwà dáadáa ni. Ẹ wá rí àwa tá a wà lẹ́nu ẹ̀ lẹ́nìí, Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá sàlékún ìwà rí ẹnì kọ̀ọ̀kan wa, torí pé ìmọ̀ ihun tó bá bá síyàn lára náà ni ó gbèwú rẹ̀ sókè. Tó o bá níwà dáadáa tẹ́lẹ̀, bí mo bá dé, ọ rí i pé ìwà rẹ̀ ó tún máa dáa sí i, ayé a sì máa gbádùn rẹ̀ sí i ní gbogbo ìgbà. Tó o bá jẹ́ ní burúkú, tó o níwà rẹ̀, tó o lọ wá ìmọ̀ àfà, tó o bá ṣàkíyèsí ń bẹ ní ibi tí mo ní ọ gbà lára rẹ̀, ibòmíì ní ọ gbà, nígbà tí pé ìpìlẹ̀ rẹ̀ ò ti dáa. Ìpìlẹ̀ oníjàmbá náà ní ìpìlẹ̀ rẹ̀. Ìpìlẹ̀ rẹ̀ ní ìwà burúkú, ìwà játijàti ní bẹ lára rẹ̀. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run mọ́sá tún wá ṣe níwà. Wala la ilaha illallah, látúbí Ọlọ́run, wàlá àjẹkùn sọ Ọlọ́run. Ìdílé yìí, a máa pera sákìyèsí lórí ohun tí à ń pè ní ìjẹ́ ọmọ ọ̀yá ní abẹ́ ẹ̀sìn tí a ń bẹ yìí lábẹ́ Islam, tá ń pè ní al-ukhuwa al-imaniya. Pàtàkì àkọ́kọ́ tí a rí fún ni pé tó fi ṣe dandan, ó ṣe pàtàkì, ó ṣe wá láǹfààní púpọ̀ jù nígbà tá a bá wà níjọ. Lánàá, ó ṣe àwọn bàbá tàná láǹfààní nígbà tí wọ́n ń bẹ níjọ, tí wọ́n ń jọ pèpè sójú ọ̀nà kan ṣoṣo náà, tí wọn ò ṣe ẹlẹ́yàmẹ̀yà, wọn ò dára wọn rú, wọn ò wúru àárín ara wọn, wọn ò ṣera wọn ní fínàfínà, wọn ò pé wọn nígbà ìwọ làwo, wọn ní kíní, wọn ní kíní lè bo oríṣiríṣi báyìí ti dà lẹ́nìí. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run wọn ló láyé rẹ lọ́dọ̀ ló sì ń tò ó. Ọlọ́run mọ́sábà wa tò ó, Ọlọ́run má jẹ́ ó dàrú yányán. Alátóbi Ọlọ́run, wọlé agbára Ọlọ́run, bó ti lè wá kó dàrú tó abẹ́yẹ Ọlọ́run. Ọlọ́run wọn ló ní hìdáyà, ọ̀nà tó jọ̀nà gbanagandán tẹ́yìn ó tọ ojú ọ̀nà nì tí ó fi lọ dénú ọgbà àlùjánnà. Ọlọ́run mọ́sá fẹsẹ̀ wá fi lé ojú ọ̀nà bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ àfi ọ̀nà rí lẹ̀ láyéláyé. Ẹ wọ Ọlọ́run sọfà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam: a'udhu billahi minash shaitani rajim, ya ayyuhal ladhina amanu taqullaha haqqa tuqatihi wa la tamutunna illa wa antum muslimun, wa'tasimu Bihablillahi jami'a wala tafarraku. Ọlọ́run ọba ó pe gbogbo àwa tá a jẹ́ mùmínì òdodo. Jásí pé ìjẹ́ mùmínì nì èyí ń wò sọ pé kí nǹkan díẹ̀ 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 àṣìṣe pẹ́pẹ̀pẹ́ kan má kù lára wa. Ìpera rẹ ní mùmínì nì èyí ń wò tí ì tọ́ka pé o mọ́ tán kanga, alikamalu lillah. Bí ìbá ṣe bẹ́ẹ̀ ni Ọlọ́run bá ti pé kò tún máa pe àwa mùmínì pé òun tún fẹ́ bá wa lọ, òun fẹ́ bá wa lọ́rọ̀, òun tún fẹ́ pè wá sákèésí kan. Ẹ̀rí nígbà tí a bá ti nígbàgbọ́, ẹ̀rí pé ìgbàgbọ́ ti wà lọ́dọ̀ rẹ̀, gbogbo nǹkan ti pé náà ló ní. Ó yẹ ká ṣe làákàyè, àwa náà tá a jẹ́ àfa àtàwa lòmíì náà tá a jẹ́ àfa, jẹ́ ṣe làákàyè. Ìjẹ́ àfa rẹ̀ ò sọ pé o ti pé tán yányá, ò sọ pé o ti pé tán yányá. Ìnímọ̀ rẹ̀ pátá ò sọ pé o ti pé tán yányá. Àìnímọ̀ rẹ̀ náà ò sọ pé o ti pé. Ìmọ̀ gbọ́ wá sí rẹ̀ lọ́dọ̀ àwọn àfa pàtàkì pàtàkì yìí wọn tọ́ka pé o ti pé tán yányá. Ẹ dákun, ẹ jẹ́ àrẹ́ra wa lẹ̀ ká lè rí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fi kún èyí tí ń bẹ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Al-Qur'an ní ya ayyuhal ladhina amanu, ó ń pè ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùgbàgbọ́ òdodo. Taqullaha, Ọlọ́run ní ká bẹ̀rù òun Ọlọ́run. A ti ń bẹ̀rù Ọlọ́run tẹ́lẹ̀, al-istimrar fi taqwa, ká máa lọ lójú ọ̀nà bá a ti ń lọ bẹ́ẹ̀ níbi ìbẹ̀rù Ọlọ́run, ká máa lọ lójú ọ̀nà bẹ́ẹ̀. Ẹni tí ò tí ì máa bẹ̀rù Ọlọ́run náà, kóun náà padà máa bẹ̀rù Ọlọ́run, kó máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà. Ẹ̀yin náà ṣàìmọ̀ ohun tá à ń pè ní bẹ̀rù Ọlọ́run, òun náà ní wípé gbogbo ntọ́lọ́run pọ̀ láṣẹ rẹ̀ pé ká ṣe, ká tún ní ma ká máa ṣe. Ìtọ́lọ́run kọ̀ fún wa pé ká má dé díẹ̀, ká yẹ̀ fún, ká má lọ díẹ̀. Ẹ̀rí òní ní pàápàá ìbẹ̀rù ni wala tamutunna illa wa antum muslimun. Ọlọ́run ní a gbọ́dọ̀ kú láì jẹ́ mùsùlùmí o. Gbogbo ẹni bá kú tí ò jẹ́ mùsùlùmí, ó dáràn, ó dáràn. Níjọ́ tí ẹ̀mí bá ti fẹ́ bọ́ lára rẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí máa dáràn, yóò ti máa rí àmì pé ibi tóun lọ iṣẹ́ bí ire, ibi tóun lọ iṣẹ́ bí ire, ihun tóun ṣẹ̀ṣà rẹ̀ nílé ayé tóun wá yìí, òun rí nǹkan rí mú. Lẹ́ẹ̀kan náà ni ó ti máa mà Kẹ́mi náà tó bọ́ tán yányán. Àwa tá a sì ń bẹ lágbègbè ọ̀dọ̀ rẹ̀, táwa náà bá ṣàkíyèsí nígbà tí ń pọ̀ ká kú nì, ẹlòmínà ó ti máa rí àmì pé ẹni yìí ṣẹni ire o, bí tí sì ń lọ kì í ṣàyèrè ní lọ. Àmọ́ afọnufọ́ra gbogbo wa ń gbà tá a bá jókòó tẹni tí ń pọ̀ ká kú, oríṣiríṣi nǹkan míì la máa rò. Ẹni tí ó máa ro ogún rẹ̀ tí ó jẹ, ẹni tí ó máa ro kó sá ti lọ káyé gbádùn, ẹni tí lóríṣiríṣi èrò la máa ní. Àní ní ìbẹ̀rù Ọlọ́run lára ẹni tí ń palẹ̀ mọ́ láti máa lọ. Nígbà mìíràn bá wá bọ́ tán, yóò tún pàdé wàhálà nù sàré lóríṣiríṣi àyìnbáyé wàhálà tí ń bẹ́ńbẹ́ ló gbà tí ẹ bá kú tí ò jẹ́ mùsùlùmí. Ìdílé yìí jama, ẹ jẹ́ á gbìyànjú kárí pé Ìsìlámù wa ó yanrantí, ó sì dúró déédéé, káwa náà dúró dáadáa pẹ̀lú Ọlọ́run tó ṣẹ̀dá ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run bàbá tó lára ga jùlọ kò dó ń bẹ̀, ó ní wa'tasimu bihablillahi jami'a. Ọlọ́run ní gbogbo yín ẹ dìrọ̀ mọ́ òun Ọlọ́run, ẹ dìrọ̀ mọ́ Ọlọ́run, bihablillahi jami'a, ẹ dìrọ̀ mọ́ Ọlọ́run, ẹ papọ̀ síjọ, ẹ jẹ́ kẹ́nu yín ṣọ̀kan lára Ọlọ́run, ìròyìn kó jẹ́ ọ̀kan náà ń bẹ̀, kẹ́ dìrọ̀ mọ́ Ọlọ́run kankankan, ẹ má já kú bẹ̀, ẹ má já kú bẹ̀ bí tẹ́ dìrọ̀ mọ́ nì. Ní wala tafarraqu, ẹ má ṣe ra ẹni tètè, ẹ má ṣe yapẹ́ ẹnu, ẹ má ṣe ẹni tètè, ẹ so ẹ wà níjọ. Ó ní wadhkuru ni'matallahi alaykum, ẹ wá rántí ìkẹ́ Ọlọ́run tọ́lọ́run ṣe lé wa lérí. Kí ni ìkẹ́ Ọlọ́run náà? Ó ní idh kuntum a'da'a fa'alafa bayna qulubikum fa asbahatum bi ni'matihi ikhwana. Ẹ̀rí Ọlọ́run bá dáadáa. Ọlọ́run ní ẹran tí ń gbà kan tẹ́ ń bẹ ní tètè, ẹ̀ ń bẹ ní wúruwúru, ìjà ń bẹ láàrin yín, ẹ̀ ń para yín. Àwọn alábáwá ní báwí nù, wọ́n ń para wọn ní gbogbo ìgbà, wọ́n ń ṣàìdá fúnra wọn, wọn gbọ́ra wọn yé, èdè òyédè wà láàrin wọn, kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Fa allafa bayna qulubikum, òun Ọlọ́run lòun wá ṣe kíni o, lòun wá gbé ẹ̀mí yín so mọ́ra wọn, tẹ́ ẹ fi wá di ọ̀rẹ́, ẹ fi di ọ̀rẹ́ ara yín, ẹ fi dọmọ ìyá kan náà. Fa asbahatum bi ni'matihi ikhwana, tẹ́ ẹ wá di ọmọ ìyá kan náà látara ìkẹyìí tó wọn lọ́wọ́ bá ṣe fún yín. Torí pé ìpa ẹnu wọn papọ̀ ni, ìfìjọ wọn ṣẹyọ kan ní ìkẹ́ ńlá ni, ìkẹni tó yẹ á máa dúpẹ́ lélẹ́rí ní gbogbo ìgbà. Ẹ wá ohun táwa fi sán lé ní, ohun tí ọ̀pọ̀lọpọ̀ yẹn fi sán lé ní, kálukú ń sáré bá ti gbà yapa ẹnu lórí àníyàn rẹ̀ lóríṣiríṣi. Kálukú ń sáré póun kí wọ́n sáré póun lòún mọ̀ sọ, kálukú ń sáré kí wọ́n sáré póun náà lòún fi ń jẹ́ èèyàn jù, òun lòún fi ń mọ ètò jù lóríṣiríṣi ọ̀nà tá à ń gbà ṣẹlẹ́yàmẹ̀yà láàrin ara wa. Kálukú ń sáré pé èmi ni mo wá ń jírí lágbájá, àwa lọ́mọ tàmọ̀dò, ìyún là ń sáré lẹ́nìí. Jama, ẹ̀dá kan ẹja bẹ̀rù Ọlọ́run. Òní fa allafa bayna qulubikum fa asbahtum bi ni'matihi ikhwana wa kuntum ala shafa hufratin minan nar Fa anqadhakum minha. Bẹ́ẹ̀ bá kú lórí ọ̀nà tẹ́ wà tẹ́lẹ̀ rí lánàá nì, níbi ìyapa ẹnu, níbi ìdààmú, níbi ìdára irun ní ìṣera ní tètè nì, ẹ bá lè kú bẹ́ẹ̀, ìṣẹ̀mí tẹ̀ ń ṣe ìṣẹ̀mí ẹ̀ ń ṣe ìṣẹ̀mí létí bèbè náà nì, tẹ́ bá lè kú bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àfàìkú yín náà ìwọ náà yín, àfàìkú là ìwọ náà nígbà tẹ́ ń bẹ ní káyọ̀káyọ̀, tẹnu yín ò ṣọ̀kan, tẹ́ ẹ̀ dìrọ̀ mọ́ òkun Ọlọ́run, ẹ̀ dìrọ̀ mọ́ òkun Ọlọ́run, ẹ̀rí kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ bá lè kú bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé etí bèbè náà lẹ́ ń bẹ, àfàìkú yín là ìwọ náà bẹ, fa anqadhakum minha. Ta ló wá là wá ń bẹ? Allah, Ọlọ́run ló là wá ń bẹ. Kadhalika yubayyinu Allahu lakum ayatihi la'allakum tahtadun. Ọlọ́run ní gbogbo àwọn àlàyé yìí òun ṣe lálàyé fún wa ni bí bóyá lè tara rẹ̀ fi mọ̀nà, káfí mọ pàtàkì tí ń bẹ níbi kẹnu wá ṣe ọ̀kan náà. Jama mùsùlùmí, ó ní ó ṣe pàtàkì púpọ̀ tó pé gbà tí ìṣẹ́nulọ́kan ò tí ì sí, ẹ̀wọ́n bọ́lọ́run ti ròyìn wọn, kọ́lọ́n tó wá là wọn kó ń bẹ̀, kọ́lọ́n tó wá sọ wọn di ẹni tí ẹnu wọn yóò ṣe ẹyọ kan náà. Ẹ dákun, ẹ jẹ́ á máa bẹ lójú ọ̀nà kájọ kóra wa jọ sórí orí ìmánì kan, lórí ìgbàgbọ́ kan náà, orí ẹ̀ ní ẹ jẹ́ á wà. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run mọ́sá kọ́ ẹnu kọ̀ọ̀kan wa, Ọlọ́run mọ́sá kọ́ wa máa ṣe gbogbo òjọ tí gbogbo bí kíbi tá a ti kójọ, tá a ti wà níjọ, Ọlọ́run má sì wá ní tètè o, bí tá a wà ní tètè, Ọlọ́run dákun, Ọlọ́run mọ́sá kọ́ wa pọ̀ sí i, kó fi ẹnu wa fi ṣe ọ̀kan náà lórí gbogbo ohun tí à ń ṣe nínú ẹ̀sìn Islam. Fa inna fi ijtima'i al-muslimina ala dinihim wa ikhtilafi qulubihim yuslihu dinahum wa tuslihu dunyahum. Ẹ̀rí àǹfààní bẹ́ẹ̀ nígbà tá a bá kójọ papọ̀ lórí tèrò wa bá papọ̀, àwa tá a jẹ́ mùmíní, ìjọmọ̀ ya bá dìrọ̀ mọ́ra wa dáadáa, àǹfààní bẹ́ẹ̀ fún wa, àǹfààní tún bẹ́ẹ̀ fẹ́ sìn wa, ẹ̀sìn wa wà dáadáa, ẹ̀rí ọkàn wa lẹ́pọ̀ mọ́ra wọn, ẹ̀sìn náà máa dáa, ara àǹfààní àti máa tún ẹ̀sìn ṣe, torí pé wọn nìkan ò lè dá nǹkan kan ṣe, nítorí kó ọmọ nù mà ó lè dá nǹkan kan ṣe, èèwọ̀n ni ẹ jẹ́ àmà, èmi náà lè dá nǹkan kan ṣe. Ẹ̀yin náà wà àǹfààní kásọpá yìí tá a wà yìí, àáfàá kan ṣoṣo ní ṣiṣẹ́ bí láti gbà náà ń bọ̀ wá, àbí kálá àáfàá méjì ni, àbí kálá àáfàá mẹ́ta ni, la ilaha illallah. Ẹ dákun, ǹjẹ́ yóò dùn tó bí ṣe ń dùn tó yìí? Ǹjẹ́ kálukú ó lè ráǹfààní lọ́tọ̀ọ̀tọ̀ bá a ti ń ráǹfààní yìí? Ẹ dákun, àǹfààní ń bẹ níbi kájọ wà níjọ, ara ètún ẹ̀sìn wa ṣe, yóò sì wà dáadáa, ẹ̀sìn wa ò tún fẹsẹ̀ nílẹ̀, yóò tún ní agbára gidi gan. Wa tuslihu dunyahum, bákan náà ayé wa ò tún da bákan náà. Ẹ wo àwọn ẹlẹ́sìn pépèpé mi lóríṣiríṣi bí wọ́n ti kójọ gbà, ẹ wo bí wọ́n ti kójọ gbà lóríṣiríṣi. Ká sọ pé àwa tá a jólódodo, Islam tó jẹ́ ẹ̀sìn òótọ́, ẹ̀sìn pàtàkì, ká máa wá bẹ ní kayọ̀kayọ̀, kò sóore ń bẹ jama. Wa bil ijtima'i yatamakkanuna min kulli amrin min al-umur. Tá a bá lè gbìyànjú tá a kójọ pọ̀ dáadáa sẹ́ẹ̀ tá a ń bẹ níjọ, a ní kápá lórí gbogbo ohun tí ń jẹ́ ṣòro tí bá ń bọ̀ láti wá kan Islam, a ní kápá lórí ẹ̀. Ẹ̀rí a sì ní àǹfààní àti máa ṣe àtúnṣe lẹ́ẹ̀kan náà nígbà tá a bá rí i pé ìṣòro kan ń bọ̀ láti wá kan ẹ̀sìn Islam. Wàlákìn, ẹ dákun, ẹ jẹ́ á wò, tí a bá kójọ ká wà níjọ bẹ́ẹ̀, mo wí lẹ́ẹ̀kan pé kí ni tí wọ́n nìkan lè dá ṣe? Wọ́n nìkan ò lè dá nǹkan kan ṣe. Ọlọ́run ní ẹ jẹ́ arántí, wadhkuru ni'matallahi alaykum idh kuntum a'da'a. Ẹ rántí pé ìgbà kan lẹ́ ń bẹ ní tètè, òun Ọlọ́run lòún ṣe ní kẹ́ fún yín. Ẹ jẹ́ á mọ̀ pé kẹ́ni, ẹ jẹ́ á mọ̀ pé kẹ́ni. Tá a bá mọ̀ pé kẹ́ni, a máa sáré báwo láti gbà máa tún ṣe, tá a máa lọ lójú ọ̀nà bẹ́ẹ̀. Àyà là ń kà là ń gbára rẹ̀ kọjá lọ́tún lósì ní gbogbo gbà, àmọ́ ìdáyà Ọlọ́run lórí ẹ̀, Ọlọ́run náà ló ní. Ọlọ́run kó dákun, Ọlọ́run máa ṣàṣàlékún ìdáyà ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ rántí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àyà tó sọ̀kalẹ̀ fún yín pé wa allafa bayna qulubihim law anfaqta ma fil ardi jami'an ma allafta bayna qulubihim walakinna Allaha allafa baynahum walakinna Allaha allafa baynahum innahu azizun hakim. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní àwọn sàhábà, àwọn sàhábà rẹ̀ nì nílẹ̀ Madina tó fẹ́ kó wọn lẹ́nu papọ̀ síjọ nígbà náà lọ́hùn, òun Ọlọ́run lòun ràn ọ́ lọ lórí ẹ̀, òun lòun kó ẹnu wọn papọ̀, àwọn muhajirin àti ansar, àbí àwọn Khazraj, al-Aws wal-Khazraj, àwọn tí wọ́n ń ṣe agbani láàrin ara wọn ni, òun Ọlọ́run lòun kó ẹ̀mí wọn, lòun lẹ̀ pọ̀ mọ́ra wọn, òun lòun jẹ́ kí wọ́n fẹ́ràn ara wọn, òun lòun jẹ́ kí wọ́n bá wọn gbé láàrin ara wọn. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní law anfaqta ma fil ard jami'an, kọ́ ọ̀nà gbogbo ohun tí ń bẹ lórí ayé pátá yányán ní owó ní kẹ́ láàánú Ọlọ́run, kọ́ ọ̀nà fún wọn, a ò lè kó wọn jọ láyéláyé o.
Jama, báwo lè yóò ṣe gbà máa wá ba ìkẹ́ Ọlọ́run ọba jẹ́? Báwo láti gbà máa wá bà á jẹ́? Àǹfààní sì ń bẹ ń bẹ torí àǹfààní tó wà ń bẹ fún wa, tó wà ń bẹ fẹ́sìn wa, tó wà ń bẹ fáwọn tá a jẹ́ mùsùlùmí láyé ń bí àti ní alkiyama náà ló jẹ́ kí Ọlọ́run fi ran ànábì lọ́wọ́ lórí àwọn ọjọ́ rẹ̀ tẹ́nu wọn fi jẹ ọ̀kan náà. Ẹ dákun, ẹ wo ohun tọ́lọ́run ṣe fún wa níkẹ́. Ǹjẹ́ wá dáa bí ká sọ pé àwa lè ní àwa délé ní a máa ṣera wa ní káyọ̀káyọ̀, a ṣẹnu wa ní wúruwúru tí à ní gbọ́ra wa yé mọ́, elémọ́ máa lé mọ́, bẹ́ẹ̀ láláfẹ́ òun náà máa láfẹ́, kálukú ọmọ gbọ̀nà ọ̀tún, ọmọ gbọ̀nà òsì, tí ó sì máa pàpè mára pé òun jíṣẹ́ Ọlọ́run. Ẹ dákun, ẹ jẹ́ àwòrán wa ń bẹ̀ jàmá, tí ó máa pàpè mára pé òun jíṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ àwòrán wa. Mo ní lọ́pọ̀lọpọ̀ àwọn abúlé lágbègbè oko lọ́hùn, gbogbo ẹ di káyọ̀káyọ̀. Àfa lóòótọ́ ìmọ̀ pọ̀, kálukú ń kẹ́kọ̀ọ́, àfa kọ̀ọ̀kan dé ńfẹ́gbẹ́ rẹ̀ yọ, àfa kan dé ńfẹ́gbẹ́ rẹ̀ yọ, kálukú dẹ́gbẹ́lẹ̀ lóríṣiríṣi ẹgbẹ́ àsọ̀látù láì mọye táwọn alásọ̀látù mi ò tún wọn wá kan gídígbò láàrin ara wọn, tí wọ́n dojú ìjà kọra wọn nínú àdúgbò kan náà. La ilaha illallah. Ẹ̀rí pé òkúwa ìsìlámíyà ni, òkúwa ìmàníyà ó ti tán láàrin ni. Ó sì jẹ́ májẹ̀mú kan, nígbà tí òkúwa ìmàníyà bá ti lè tán, kò sí ohun tó kún bẹ́ẹ̀ o. Àti róore wa láyé àtàkìyàmà ó ṣòro. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọsáàjì àrí orí láyé àti ní àlùkìyàmà. La ilaha illallah. Ìdílé ìjàmà pàtàkì jùlọ, alọ́ àti padà ń bọ̀ wá lórí àwọn àǹfààní, àwọn pàtàkì tí ó fi yẹ, tó fi di dandan wípé a gbọ́dọ̀ kóra wa jọ sábẹ́ àbúrẹ́là ń tá a mọ̀ sí ìmánì, tá a fi ń pera ní al-ukhuwa al-imaniya, bí Ọlọ́run ti pè wá, Ọlọ́run sì fẹ́ bẹ́ẹ̀ nítorí àǹfààní tí ń bẹ ní ara rẹ̀. Akíra wa lẹ́ẹ̀kan sí, ẹ kú ojúlọ́nà, àtúnlọ àwa là ń lọ yìí o, àwa là tún padà bọ̀ wá yìí. Kí Ọlọ́run kó dákun, gbogbo yìí tí a rí wí yìí, Ọlọ́run kó ṣe ní òkú fọlá fún wa ní ìhà ayé àti ní ọ̀la alkiyama. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Ibadallah, a tún wálẹ̀ kan sí gẹ́gẹ́ bí àlàyé tí a bá ń bọ̀ wá lórí ọ̀rọ̀ ìkóra wájọ sí abẹ́ ukhuwa al-imaniya, nítorí pé fúnra ara lọ́hùn pàápàá ló pa wá láṣẹ pé ẹ jẹ́ á kóra wa sí abẹ́ rẹ̀, nítorí àwọn àǹfààní tí ń bẹ lára rẹ̀, nítorí pàtàkì tí ń bẹ fún. Nínú àkọ́kọ́ pàtàkì tí ń bẹ fún ìkóra wa jọ sí abẹ́ ukhuwa ìmàníyà tí a ń bára wa sọ yìí, òun ni wípé tí a bá kóra wa jọ sí abẹ́ rẹ̀, a rí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ní ayé tá a bẹ yìí, a rí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní. Ẹ̀rí min jihati anna al-ukhuwata innama taqumu ala al-iman. Ẹ̀rí lọ́run fi ní innamal mu'minuna ikhwa. Ọlọ́run bàbá tọ́lá rẹ̀ ga jùlọ, ó ní ìjẹ́ ọmọ ìyá tó ń pè wá sákìrì àkíyèsí rẹ̀ yìí, òun náà ní ìjẹ́ ọmọ ìyá tí nígbàgbọ́ òdodo kan náà, tí àdójúkọ wa jẹ́ ọ̀kan náà, ẹ̀sìn wa jẹ́ kan náà, ìṣesí wa jẹ́ kan náà, bá a ti ń kírun gbàjẹ́ ọ̀kan náà, bá a ti ń gbààwẹ̀ gbàjẹ́ ọ̀kan náà, bá a ti ń yọ zàká gbàjẹ́ ọ̀kan náà, gbogbo ohun tí ń dáadáa pátá ó jẹ́ ọ̀kan náà lọ́dọ̀ wa. Tá a sì mọ̀ pé ìgbàgbọ́ tá a wí yìí mẹ́fà ni. Al-imanu billah, bọ́lọ́hun ti ní àgbò ń gbọ́ sí bẹ́ẹ̀ la gbàgbọ́ sí, ó jẹ́ ọ̀kan náà láàrin ara wa, àjọ gbàgbọ́ sí dèdè bọ́lọ́hun ti ní àgbàgbọ́ sí. Wa malaikatihi, atúnígbàgbọ́ lórí àwọn màláíkà, bọ́lọ́hun ti ní àgbà wọn gbọ́ sí, ìgbàgbọ́ yìí pa wá papọ̀. Wa kutubihi, gbogbo àwọn tírà rẹ̀ tọ́lọ́hun sọ̀kalẹ̀ láti sánmà fáwọn òjíṣẹ́ rẹ̀, àjọ gbà papọ̀ sáyè kan náà, dèdè kan náà lájọ nígbàgbọ́ lórí ẹ̀ sí. Wa rusulihi, àwọn òjíṣẹ́ rẹ̀ tọ́lọ́hun fi ránṣẹ́ sáyé pé kí wọ́n ṣàlàyé, kí wọ́n yànnà náà àwọn ọ̀rọ̀ yìí fáwọn èèyàn, gbogbo wa àjọ nígbàgbọ́ lórí wọn nígbàgbọ́ kan náà. Wal yawmil akhir, a sì jọ gbàgbọ́ pé ọjọ́ kan bẹ tá à ń pè ní ọjọ́ kẹyìn, tí gbogbo àwọn ṣe kíni tá a padà wà lọ dúró síwájú Ọlọ́run láti jábọ̀ ohun tí a gbélé ayé ṣe. Wal qadar, bákan náà àjọ nígbàgbọ́ lórí pé nǹkan bẹ tá à ń pè ní kádàrà, ẹ̀rí khairihi wa sharrihi, Agba aburú rẹ̀ gbọ́, a sì gba dáadáa rẹ̀ gbọ́. Nígbà tí ìṣòro bá dé báyàn, a mọ̀ pé Ọlọ́run ló mú wá fún yàn. Nígbà tí ìdùnnú bá dé, a mọ̀ pé Ọlọ́run ló mú wá fún yàn. A gbàgbọ́ lórí bẹ́ẹ̀. Tí gbogbo wa jọ nígbàgbọ́ lórí ìgbàgbọ́ mẹ́fẹ̀ẹ̀fà yìí, tá a sì ń jọ ṣe Islam bá a ti ń jọ ṣe, tá a jọ àpapọ̀ níjọ nìṣẹ́ ìgbani náà ni a fi lè rí oore Ọlọ́run láyé bí àti ní àkìyàmà. Ló fi ní innamal mu'minuna ikhwa fa aslihu bayna akhwaykum. Tí ìṣẹ̀lẹ̀ bá wá ṣẹ̀ láàrin mùmìnì méjì báyìí ti dà lẹ́nì, gbogbo ẹ di wúruwúru, tí kálukú ń lọ lọ́tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ìmọ̀ rẹ̀ tọ́lọ́run yọ̀ǹda rẹ̀ fún ẹ dákun, Ọlọ́run ní fa aslihu, Ọlọ́run pè wá síbi àtúnṣe láàrin ara wa. Èyí tí tá àti lè túnra wa ṣe, èyí tí tá àti lè dúró àtúnṣe láàrin ara wa. Lónìí, àáfàá méjì ọmọ pò láàrin ara wọn, nígbà tí kẹta bá dé yóò fi sọ́dọ̀ kan ni yóò já kan lẹ̀. Ìhun ìṣe àtúnṣe, ìdá nǹkan wí ìbalẹ̀ jẹ́ lè náà tún jẹ́. Àbí wọ́n máa jọ pò láàrin ara wọn, àwọn tó kò sì máa wò wọ́n ràn pé ẹ máa jọ bára yín ṣe débi tẹ́ ẹ ti lè ṣe dé. Ẹ wàá mọ̀ yìí pé nígbà táwọn méjì bá ń jà ní, àwọn náà tún níjọ, ìjọ ni ó tún dàrú, gbogbo ẹ tún máa dàrú papọ̀ mọ́ níbi tí ń dàrú bá ti ń wò yìí. Ọlọ́run kó dákun, Ọlọ́run má sábà wa tún ṣe. Ìsàn gbogbo wa náà a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ papọ̀ sábẹ́ òhùwà ìmàníyà yìí, ìjọmọ kéwu wa, ìjà àfa wa, ìjẹ́jẹ̀mọ́ wa, gbogbo tó ká jẹ́ ipò tó kọ́ dìmọ́ nú ẹ̀sìn, ó gbọ́dọ̀ máa wà lábẹ́ bẹ́ẹ̀ náà lẹ́yìn ó fi rí àǹfààní, lẹ́yìn ó fi rí ìkẹtọ́lọ́hún pèsè rẹ̀ kalẹ̀ fún wa láyé bí àti ní alkiyama. Ọlọ́run ní fa aslihu bayna akhwaykum wattaqullaha la'allakum turhamun. Ọlọ́run ní ẹ jẹ́ á bẹ̀rù wọn Ọlọ́run. Tó ẹni bá bẹ̀rù Ọlọ́run náà ló lè ṣe àtúnṣe láàrin ọmọ ìyá méjì, ọmọ ìyá ẹ̀sìn, tí wọ́n bá gbọ́ra wọn yé sódì. Ẹ̀rí, ẹni bá bẹ̀rù Ọlọ́run ló lè ṣe àtúnṣe ńbẹ̀ ni. Hadha aqdun, ẹ̀rí ìjẹ́ ọmọ ìyá ni lábẹ́ ìnígbàgbọ́ ni, aqdun ni, àsopọ̀ ńlá kan tọ́lọ́run fi ṣe. Béèyàn kan bá já àfa, yóò pàdé Ọlọ́run láyé bí àtàlù kìyàmà. Ẹ dákun, ẹja so, ẹja túmọ̀ tún so papọ̀, ká nífẹ̀ẹ́ ara wa, ká ṣe láàrin ara wa náà ní fi ń dáa jùlọ. Walhadha qala nabiyyu sallallahu alayhi wa sallam amiran bi huquqil ukhuwa al-imaniyya. Anabi kí àti ọ̀làkùnmọ́ lọ́ba ó júwe àwọn ẹ̀tọ́ tó ṣe, tó sọ ìṣe ìjọmọ ìyá níbi ìnígbàgbọ́ yìí, tó sọ di ọ̀rọ̀ yàn lé wa lérí pé dandan ni a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ wà bẹ́ẹ̀, a gbọ́dọ̀ so papọ̀ mọ́ra wa, a gbọ́dọ̀ wà níjọ. Anabi kí àti ọ̀làkùnmọ́ lọ́ba ó ní la tahasadu, ó lé wa sá àwa àfa, ó lé wa sá àwa jàmá, ó lé wa sá àwa ọmọ kéwú, ó lé wa sá gbogbo àwọn èèyàn yányán ní dúdú àti funfun, wípé ẹ má jìyà máa gbìyànjú báwo la ṣe gbà lé oore tí ń bẹ lọ́dọ̀ ẹni tá a ti rí oore tá a rí lọ́wọ́ rẹ̀, báwo la ṣe gbà iye oore náà kó lọ́dọ̀ rẹ̀ tí oore náà ò ní jẹ́ tiẹ̀ mọ́, dídáadáa náà ò ní jẹ́ tiẹ̀ mọ́, tá a ba oore nìjẹ́ mọ́ lọ́wọ́. Ẹ má jẹ́ mọ́ sáré bẹ́ẹ̀, ká má ṣe kéta ara wa. Bàbá wo ibi tí kéta wa jókòó sí jù yányán, àárín àwa àfáà ní kéta jókòó sí jù yányán. Ibo ní kéta jókòó sí jù yányán? Àárín àwọn olówó ní kéta jókòó sí jù yányán. Ibo ní kéta jókòó sí jù yányán? Nínú ẹbí, àárín ẹbí lẹ́tì ní kéta yányán. Bólẹ́ tuntun àpàdé kéta láàárín ìjọmọ̀ ọ̀yá níbi iṣẹ́ ẹ̀ tó pàdé kéta ńbẹ̀. La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Lákàn jìra wa lẹ́sẹ̀, là ń dààmú ara wa, là ń jìra wa lẹ́sẹ̀. Bóníkéwù tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ náà lẹ́ni tí òkè kankan náà ń ṣe. Tánàbí sì kọ̀ fún wa sallallahu alayhi wa sallam, ó ní ìjẹmọ̀ ìyá kan náà ni wá lábẹ́ àbúrálà ìmánì ìgbàgbọ́ wa. Òun fi ní la tahasadu, ẹ má ṣe bẹ́ẹ̀, ń tí ọ̀dá ni. Wala tanajashu. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹ má yin ọjà yín kan láyìn jù tẹ́ fi tà á, ẹ má yin láyìn jù tẹ́ fi tà á. Bóyá ọ̀rọ̀ ẹnu yín ni lẹ́wà pàtàkì ara yín kọjá àlà, ibi tẹ́ ẹ̀ dé ẹ pàtàkì ara yín kọjá abẹ, ìmọ̀ tẹ́ ẹ̀ ní ẹ pàtàkì ara yín kọjá abẹ, ẹ máa pera yín, ẹ máa pè màmá ra yín láti fi máa dàlúrú, ẹ máa pe àwọn ìmọ̀mọ́ra yín láti máa ba ẹbí jẹ́, ẹ máa pe ọlá mọ́ra yín láti máa fọ́ gbogbo lóríṣiríṣi àwọn ọ̀nà tá ń gbà fi dànkarú ni. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó kọ̀ fún wa. Wala tabaghadu. Ànábì kí àtúnṣe kúmọ́ lọ́ba ó ní ẹni tó bá jẹ́ onígbàgbọ́ òdodo gbọ́dọ̀ máa ṣe kíni, gbọ́dọ̀ máa bínú ọmọlàkejì rẹ̀, ẹ má máa bínú ara yín. Wala yabi ahadukum ala bay'i ba'din. Ó ní ẹ gbọ́dọ̀ tà sórí ọjà tẹnìkan ti tà, bẹ́ẹ̀ sì ni ẹ gbọ́dọ̀ rà lórí ọjà tẹnìkan ti rà. Là, ẹ má ṣe bẹ́ẹ̀, kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kí bínú má bàa ṣe láàrin ara yín. Wa kunu ibadallahi ikhwana. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹjẹ́ á jẹ́ ẹrú sìn Ọlọ́run.
Ká jẹ́ ẹrú sí Ọlọ́run, ikhwana, ní ìbára ẹni ṣe pọ̀, ní ìjẹ́ ọmọ ìyá kan náà, ìjọmọ ìyá tí ẹ̀sìn, ìjọmọ ìyá tí ìgbàgbọ́ nì náà ni ẹjẹ́ ajẹ́. Ó pàtàkì, ó ju ìjọmọ ìyá tọmọ ìyá èèyàn bí lọ. Ẹ̀rí ló fi ní almumin akhul mumin, pé mùmíní, ẹni tó jẹ́ olùgbàgbọ́ òdodo, akhul mumin, olùgbàgbọ́ òdodo náà ni ó máa ṣe, ni ó máa jẹ́ ọmọ ìyá fún. Pé ìjọmọ ìyá ẹ̀sìn ni ó ṣe pàtàkì ju ìjọmọ ìyá ẹlẹ́bídì lọ. La yazlimuhu, Ànábì ní mùmíní ò gbọ́dọ̀ ṣàbòsí mùmíní ẹgbẹ́ rẹ̀. Wala yakhdhuluhu, mùmíní ò gbọ́dọ̀ tán mùmíní ẹgbẹ́ rẹ̀ jẹ. Wala yahkiruhu, ò gbọ́dọ̀ bíntín rẹ̀. Mùmíní kan ò gbọ́dọ̀ bíntín, gbọ́dọ̀ kéré mùmíní ẹgbẹ́ rẹ̀. Kálukú pẹ̀lú àǹfààní rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kálukú ló láǹfààní rẹ̀. Bó tilẹ̀ wù kọ́ ọ láǹfààní lára tó, àǹfààní mi bẹ tọ́lọ́hun fi sára tiẹ̀, ara ẹlòmíràn lọ́hun fi sí nínú Islam tá n bẹ yìí náà. Ẹ dákun, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ láàrin ara wa. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run mọ́sá kó wa máa ṣe. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní almumin almumin kalbuniyan yashuddu ba'duhu ba'da. Ẹ̀rí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam shabaka sallallahu alayhi wa sallam bayna asabi'ihi. Nígbà tí ń sọ̀rọ̀ ni ó ṣàlàyé, ó fi hàn wípé mùmíní pẹ̀lú mùmíní ọmọ ya rẹ̀, àjọ wa nú ara wa báyìí náà ni, àjọ kó sínú ara wa ni, ìjọ làjọ wa. Ẹ̀rí àṣì lọ́tọ̀ọ̀tọ̀. Ìdílé yìí, hadisi ń pè wá lọ́sọ̀ pé a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wa, a gbọ́dọ̀ jọ bára wa ṣe, a gbọ́dọ̀ máa fẹ́ràn ara wa, a gbọ́dọ̀ máa pera sákèésí nígbà tí mùmíní bá fẹ́ sọnù kó lójú ọ̀nà, a gbọ́dọ̀ pèsè àkíyèsí. Látara bẹ́ẹ̀, ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn àǹfààní tí ń bẹ lára àwọn ọ̀rọ̀ yìí, ìwà níjọ yìí, èyí wọn ní sọ ìgbé níjọ yìí di pàtàkì, ní sọ di ọ̀rọ̀ yàn fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ̀rí wípé al-imanu sahih yakudu ila tahqiqil ukhuwa fillah. Pẹ́pẹ́ lóòótọ́ lọ bá ní ìgbàgbọ́ òdodo, wọ́tọ́ ọjọ́ mọ kéwú àbí tọ́ ọjà àfa, irú rẹ̀ ìwù tó kọ jẹ́ tó wáyé pé ìgbàgbọ́ rẹ bá fẹsẹ̀ rinlẹ̀ dáadáa, ìgbàgbọ́ ni yóò máa wọ́ ọ lọ bíi pé ukhuwa fillah, ìjẹ́ ọmọ ọ̀yá nì lábẹ́ tàṣẹ Ọlọ́run. Ẹ̀rí ibẹ̀ ìgbàgbọ́ ni máa ń gbéyàn lọ. Bí ìgbàgbọ́ bá wà fún yàn dáadáa, ìfẹ́ wà, á fẹ́ràn ara wa láàrin ara wa. Wa bihasabi quwwatil iman tuqawwi hadhihi sila. Bí ìgbàgbọ́ rẹ bá ti le tó, bẹ́ẹ̀ náà ni àsopọ̀ rọ́bìtù yìí, bẹ́ẹ̀ náà ni ó sì gbà ni ó fi lágbára tó. Ẹni tí ìgbàgbọ́ rẹ bá fẹ́lẹ́, ẹ rí i pé àsopọ̀ rẹ̀ yóò fẹ́lẹ́. Ẹ̀rí kò ní fẹ́ràn ọmọ ìyá rẹ̀ mùmíní, yóò máa kórìíra ọmọ ìyá rẹ̀ mùmíní. Gbogbo ẹni bá ń kórìíra mùmíní láyé, ìgbàgbọ́ rẹ̀ fẹ́lẹ́ ni, ń pe àpèmọ́ra ìgbàgbọ́ lásán ni. Ọlọ́run kó dákun, Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlọ́run jẹ́ kí ìgbàgbọ́ wa, Ọlọ́run jẹ́ ó fẹsẹ̀ rinlẹ̀. Bákan náà, ó ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní, ó sì ní ọ̀pọ̀lọpọ̀ èso. Nígbà tí èèyàn bá ní ìgbàgbọ́ òdodo, tí ìgbàgbọ́ náà bá fẹsẹ̀ rinlẹ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ èso. Nínú àwọn èso yìí, yusmiru halawatal iman kama fi sahihayn, yóò máa rí dúdùn tí ń bẹ níbi ìnígbàgbọ́ ni, yóò máa rí dúdùn tí ń bẹ ń bẹ. Ẹ̀rí nígbà tí ìgbàgbọ́ yẹn bá fẹsẹ̀ rinlẹ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nígbà wa sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní salathun ma kunna fihi wajada halawatal iman. Ó ní nǹkan mẹ́ta kan bẹ, bẹ́ẹ̀ bá ń bẹ lórí rẹ̀, tẹ́yàn bá ń tẹ̀lé ojú ọ̀nà ní dáadáa ni, yóò rí kíni? Yóò rí dúdùn adùn tí ń bẹ nínú ìnígbàgbọ́ ni yóò rí. Kí la máa ń pè ní halawa? Adùn tí ń bẹ níbi ìnígbàgbọ́ ni òun ni pé èèyàn ó lè ní sọ́bùrù níbi ìtẹ̀lé tí ojú ọ̀nà tọ́lọ́hun tàníbi wa Muhammad sallallahu alayhi wa sallam. Èèyàn ó ní sùúrù téèyàn fi máa tẹ̀lé ojú ọ̀nà ni. Ẹ̀rí téèyàn fi ní bínú, èèyàn ó ní sùúrù láti máa tẹ̀lé ojú ọ̀nà. Èèyàn ó rí adùn tí ń bẹ níbi máa tẹ̀lé ojú ọ̀nà ni, ó rí adùn bẹ. Gbogbo ohun tí èèyàn fẹ́ fi kàn ọ́ láburú, nínira, níṣòro, níbi ọ̀rọ̀ lóríṣiríṣi, èèyàn ó rí àǹfààní ń bẹ. Lókùngbà tí èèyàn bá ṣe kíni o, èèyàn bá ti ń gbìyànjú, tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo sí Ọlọ́run, tó bá jẹ́ lóòótọ́, yóò rí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní nínú inú ìgbàgbọ́ rẹ̀. Ìgbàgbọ́ rẹ̀ yóò máa bí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún, yóò lè ṣe sùúrù lójú ọ̀nà tí ń bẹ. Gbogbo òṣòro tí bá ń kàn lójú ọ̀nà nì, yóò lè ní àmúmọ́ra rẹ̀. Bẹ́ẹ̀ bá ti dẹni tí ń ní àmúmọ́ra lójú ọ̀nà tá a wà yìí, tí yìí sọ̀rọ̀ síyàn nígbà tí wọ́n bá sọ̀rọ̀ sí i, tí yìí búyàn nígbà tí wọ́n bá bú, gbogbo ohun tó kò ní ṣòro lójú ẹ̀ pápátá, tẹ́yìn bá lè ní àmúmọ́ra rẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ náà ló jẹ́ dòdò ìgbàgbọ́, ó jẹ́ dòdò ó rí ìmánì, ó jẹ́ dòdò ìmánì, ó rí oyin tí ń bẹnu mánì, ó rí lánìí. Ẹ̀rí ó ní àkọ́kọ́ bẹ̀ ni pé ayakuna Allah wa rasuluhu ahabba ilayhi mimma siwahuma. Ẹ̀rí kó yá sí pé Ọlọ́run lolúwa rẹ̀ fẹ́ràn jù, Ọlọ́run ní fi nífẹ̀ẹ́ sí jù àti ànábì Muhammad sallallahu alayhi wa sallam, yàtọ̀ sí gbogbo ohun tó kù yányán. Ẹ̀rí ẹlòmíì fẹ́ràn ara rẹ̀ ju Ọlọ́run lọ, ẹlòmíì fẹ́ràn ara rẹ̀ ju Ọlọ́run lọ nínú gbogbo jama, nínú àfa, nínú ọmọ, nínú gbogbo ọ̀ràn yányán.
Ẹlòmíì nífẹ̀ẹ́ síra rẹ̀ ju Ọlọ́run lọ. Nígbà tí wọ́n bá kọ́wọ́ sínú ṣàṣìyà rẹ̀, tí wọ́n kọ́wọ́ sínú rírìdù rẹ̀, tí wọ́n kọ́wọ́ sínú ìjọmọlúàbí rẹ̀, yóò fara ya lẹ́ẹ̀kan náà ni. Yóò gbàgbé pé Ọlọ́run lòún jíṣẹ́ fún, yóò gbàgbé pé Ọlọ́run ló rán òun iṣẹ́ tó òun jẹ́. Yóò máa gbèjà ara rẹ̀, yóò máa gbèjà ara rẹ̀, yóò máa impose pé nǹkan báyìí bó tiẹ̀ kórí náà ni. Gbogbo ẹni bá ń serú nǹkan bẹ́ẹ̀, Olúwa rẹ̀ ò nífẹ̀ẹ́ Ọlọ́run, ó fẹ́ràn ara rẹ̀ ju Ọlọ́run lọ ni. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ Ọlọ́run, yóò máa ṣe kí ni o? Ọ̀rọ̀ Ọlọ́run ni yóò máa fi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì Muhammad ni yóò máa fi sọ̀rọ̀. Ẹ̀rí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ní jẹ́ni tó nífẹ̀ẹ́ Ọlọ́run. Kò ní máa sáré bí wọ́n ó ṣe gbà pàtàkì rẹ̀ ní àwùjọ, bí wọ́n ó ṣe gbà ní òun náà, àlóhun sálọ̀gá, àlóhun lọ́mọ jù, àlóhun lọ́lọ́lá jù, àlóhun ní kíní kan jù. Yóò máa sáré báwo lẹ̀sìn Ọlọ́run ó ṣe gbà gbalẹ̀, báwo ni ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bí ó sì gbà kálẹ̀. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ náà tó nífẹ̀ẹ́ Ọlọ́run tó sì nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlòmíì bọ́rọ̀ bá dé tán, ìyàwó rẹ̀ ni ó ti sẹ́ ni ó gbé lẹ́yìn rẹ̀, ẹlòmíì ọmọ rẹ̀ ni ó gbé lẹ́yìn rẹ̀, ẹlòmíì ọ̀gá rẹ̀ ni ó gbé lẹ́yìn rẹ̀. Lẹ́tì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn oníṣẹ́wúṣẹ́wù tẹ́lẹ̀mí yóò máa pàtàkì àfa rẹ̀. Àfa rẹ̀ ń bẹ nínú àánú, ó sì ń pàtàkì àfa rẹ̀. Ọmọ kéwù rẹ̀ ń bẹ nínú àánú, ó sì ń pàtàkì ọmọ kéwù rẹ̀. Ibi tó tẹ̀dó sí nínú ìjọ tó ń bẹ, wọ́n ń bẹ nínú àánú, ó sì ń pàtàkì inú ìjọ tó wà pẹ̀lú àánú tẹ́ ń bẹ nínú ẹni, ó sì ń pàtàkì rẹ̀. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò nífẹ̀ẹ́ Ọlọ́run. Ìfẹ́ ara wọn tí ń jásí pé ìfẹ́ ayé nìkan ni wọ́n ní. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run mẹ́sà yàwáyà. Wa an yuhibbal mar'a la yuhibbuhu illa lillah. Bẹ́ẹ̀ bá fẹ́ fẹ́ràn èèyàn, kéèyàn fẹ́ràn èèyàn torí tọ́lọ́hun, kéèyàn fẹ́ràn èèyàn nítorí tọ́lọ́hun. Fẹ́ràn rẹ̀ torí pé ń jíṣẹ́ Ọlọ́hun, fẹ́ràn rẹ̀ torí pé ń ṣe ohun tọ́lọ́hun ní á ṣe, fẹ́ràn rẹ̀ torí pé ń tẹ̀lé ojú ọ̀nà tọ́lọ́hun tàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ bá jẹ́ ni bẹ́ẹ̀, ìgbàgbọ́ rẹ̀ yóò wà dáadáa. Wa an yakrah an ya'uda fil kufri kama yakrah an yuqzafa fin nar. Kó ṣe kí ni o? Kó máa kórìíra pé báwo lòun ó ṣe gbà tóun ò fi ní padà di kèfèrí. Yóò máa kórìíra àti padà sínú kúfùrù, sínú ẹbọ. Kama yakrah an yuqzafa fin nar. Bóun náà ò ti fẹ́ kó dẹni tí wọn ó jù sínú náà, bó o ti kórìíra náà tó, o gbọ́dọ̀ kórìíra ìjẹ́ kèfèrí, torí pé bẹ́ẹ̀ wọn bá kórìíra ìjẹ́ kèfèrí, yóò padà bára rẹ̀ nù náà. Ọlọ́run kó dákun, Ọlọ́run má sì wá ní ọmọ náà. Nítorí bẹ́ẹ̀ jama, àǹfààní pọ̀ lára pé ìsopọ̀ wa ìmọ̀ bẹ lábẹ́ aburada ti ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run, ìjẹ́ ọmọ ọ̀yá ìgbàgbọ́ kan náà. Ẹ̀rí àǹfààní pọ̀ lábẹ́ rẹ̀. Lára àǹfààní pọ̀ lábẹ́ ni pé yakudu ila mahabbatillah. Ẹ̀rí ìgbàgbọ́ yìí, kí ìgbàgbọ́ wa papọ̀, kájọ papọ̀ sórí ìgbàgbọ́ kan náà, kájọ jẹ́ ìjọmọ ọ̀yá nínú ìgbàgbọ́ kan náà. Yakudu ila mahabbatillahi al-abdi, yóò máa fà wá lọ sí bí ìnífẹ̀ẹ́, yóò jẹ́ kí Ọlọ́run ọba nífẹ̀ẹ́ irú rẹ̀, yóò nífẹ̀ẹ́ irú ẹ̀. Nígbà tí ìgbàgbọ́ bá papọ̀ síjọ, ẹ̀rí á nífẹ̀ẹ́ Ọlọ́run, nífẹ̀ẹ́ irú ẹ̀. Ẹ wo àdìsí tí Abi Hurairah tó gbà wá, annabi sallallahu alayhi wa sallam anna rajulan zara akhan lahu fi qaryatin ukhra fa arsada Allahu lahu ala madrajatihi malakan falamma ata alayhi qala ayna thurait qala uridu akhan li qala uridu akhan li fi hadhihi alqarya qala hal laka alayhi min ni'matin tarubbuha qala la ghayra anni ahbabtuhu fillahi azza wa jal qala fa inni rasulullahi ilayk bi anna Allaha qad ahabbaka kama ahbabtahu fihi sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ yìí, Abi Hurairah ló gbà wá látọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní arákùnrin kan jáde ńlé láti lọ wo ọmọ ìyá rẹ̀ nínú ẹ̀sìn nílùú kan. Ẹ̀rí Ọlọ́run tí wàá pèsè kalẹ̀ fún lórí àníyàn rẹ̀ tó fi jáde kó lé ní, Ọlọ́run tí wàá pèsè dáadáa kalẹ̀ fún ihun tí ó gùn débẹ̀, ọ̀nà tí ó gbà fi débi tí ń lọ nì. Ẹ̀rí falamma ata alayhi, ńgbà tó délu nì, qala ayna turid, kí ni tó ń fẹ́, kí ni tó ń fẹ́? Ẹni tó lọ ń parí sí kalẹ̀ fún tí ó jẹ́ atọ́kù rẹ̀ yìí ní ń bèèrè lọ́wọ́ rẹ̀ pé kí ni tó ń fẹ́ nígbà tó délu náà, kò mọ bí tí ó lọ mọ́. Qala uridu akhan li fi hadhihi alqarya, mò ń fẹ́ wo ọmọ ìyá mi nínú ẹ̀sìn kan ní nínú ìlú tá a wà yìí. Qala, atọ́kù yìí sọ báyìí pé hal laka alayhi min ni'matin tarubbuha, ǹjẹ́ oní kankan tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ni? Olọ́lá kan tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ni? Olówó tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ni? Onípò kan tó ń lé lọ́dọ̀ rẹ̀ ni? Qala la, ẹni yìí rárá o, òun ò nípò kan tó ń fẹ́ gbà, bẹ́ẹ̀ sì ni òun olówó tó ń fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀, òun ò fẹ́ gbà nǹkankan. Ghayra anni ahbabtuhu fillah, ju wípé musa nífẹ̀ẹ́ rẹ̀ ni, mo nífẹ̀ẹ́ arákùnrin náà ni.
Mo nífẹ̀ẹ́ rẹ̀ nítorí tọ́lọ́hun ni. Qala fa inni rasulullahi ilayk. Atọ́kùn ìwá ni a òjíṣẹ́ Ọlọ́run lòun jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run wá sọ́dọ̀ rẹ̀. Bí anna Allaha qad ahabbaka kama ahbabtahu. Bí Ọlọ́run ọba ti nífẹ̀ẹ́ rẹ̀, bó o ti nífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ̀ náà tó wá nítorí tàwa Ọlọ́run ni, Ọlọ́run pàpà ti nífẹ̀ẹ́ rẹ̀. Jásí pé bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, Ọlọ́run fẹ́ràn tiẹ̀ náà. Gbogbo ẹni bá ń kórìíra ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, ọmọ ìyá rẹ̀ tó jẹ́ mùmíní, tó bá ń kórìíra rẹ̀ láyé, Ọlọ́run mọ̀ kórìíra tiẹ̀ náà, Ọlọ́run ò ní gba tiẹ̀ náà. Wal aksu sahih, tó bá ti wá ń fẹ́ràn mùmíní láyé, ó rí i pé Ọlọ́run mọ̀ fẹ́ràn tiẹ̀ náà. Ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ rẹ̀, gbogbo ohun tí bá ń béèrè Ọlọ́run máa ṣe fún oore tayé tàlùkìyámà Ọlọ́run ṣe fún. Jásí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí nǹkan rẹ̀ ń dojúrú, ọlá pé wọn náà ò nífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ̀ nínú ẹ̀sìn, ó jẹ́ kí tiẹ̀ náà máa dàrú, yóò sì máa dàrú ni. Torí pé bó o ti ń fẹ́ oore fúnra ara rẹ̀, o ò fẹ́ bẹ́ẹ̀ fún ọmọ làkejì rẹ̀. A gbọ́dọ̀ fẹ́ oore fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹni tí ò sí lójú ọ̀nà nísìnyí lápèjúwe, kò sí lójú ọ̀nà, ṣé ìjágbe mọ́ la fi fà sójú ọ̀nà ni àbí ìsúnmọ́? Ẹ wo láti bí okú bá ti ń kíra wa nínú ẹ̀sìn, a kíra wa dáadáa nínú ẹ̀sìn, ìjọ la fi wá ń kíra wa, ojúlùmọ̀ la fi ń kíra wa. Ẹni tẹ́ jọ nínú ìjọ kan náà lẹ́kìra yín, lẹ́dìmọ́ra yín, lẹ́fara yín mọ́ra, ẹ tún mú gbèsè ara yín, ọlá pé ẹ jọ wà nínú ìjọ kan náà, a sì jọ ń pera wa ní mùmíní kan náà ni, a jọ ń pera wa ní mùsùlùmí kan náà ni. Láti pé ìgbà tó fẹ́ kí ẹnì kejì nì, ó dín okùn tiẹ̀ kù lára oko ẹni àkọ́kọ́. A sì lè fìyàn mọ̀nà láì lólúwa rẹ̀, ọ̀ famọ́ra ni, ọ̀ lò ó ni, lọ́mọ wa júwe ohun tó ọmọ fún tó ń ọmọ, ọmọ fi ọgbọ́n fi júwe fún. Ud'u ila sabili rabbik bil hikmati wal maw'izatil hasana. Ẹ̀rí tá a bá lora wa, báwo la ṣe gbàmọ́ bí tá a kù sí? A máa jẹ́ gbókèrè bọ́ bí ń gbókèrè bọ́, ọmọ fún ọmọ jẹ́rìí látòkèrè ẹni tí ó lò ọ́ tí ó gbẹgbẹ látara ọ̀rọ̀ ẹ̀ kan tó sọ lẹ́ẹ̀kan náà, ó mú lọ́tà látara bẹ́ẹ̀. Islam ò rí bẹ́ẹ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kò ṣe bẹ́ẹ̀. Yakudu ila salamati fi arasati alqiyamati min alqurabi ashadida. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, lára àwọn àdìsọ tó mú wá bá wa ní pé ìjọmọ̀ya kan lábẹ́ ẹ̀sìn wa yìí, ìjọmọ̀ya kan náà, ìṣọ́ra àpapọ̀ níjọ, ìfẹnuwaṣọ̀ kan lábẹ́ ìnígbàgbọ́ tọlọ́hun yìí, ẹ̀rí yóò jẹ́ kéèyàn lè bọ́ níbi ìṣòro tí ń bẹ lọ́jọ́ gbẹ̀ndà kìyàmà. Ani nabiyyi sallallahu alayhi wa sallam qala sab'atun yuzilluhumullahu fi zillihi yawma la zilla illa zilluhu. Anabi kí àṣọlá kúmọ̀ lọ́ba, ó ní àwọn ọ̀ràn méje kan bẹ, wọ́n máa bẹ ní abẹ́ ìbòjì Ọlọ́run lọ́jọ́ gbẹ̀ndà kìyàmà. Ẹ̀rí ọjọ́ tí kò ní síjì kankan, tó òòrùn ó ti sọ̀kalẹ̀ sí gbogbo orí àtúwọ́ báyìí, tọ́kìyàn ọ̀pọ̀lọ́ mọ̀ sọ báyìí ní pọ̀pọ̀pọ̀. Ẹ̀rí ìjì tí ó máa bẹ́ńjọ́ náà yóò máa jẹ́ abẹ́ ìbòjì Ọlọ́run ní wọn bẹ́ńjọ́ náà. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní àwọn ọ̀ràn méje kan bẹ tọ́lọ́run fẹ́ kó wọn jọ sí abẹ́ ìbòjì yìí ní ọjọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà. Ẹni àkọ́kọ́ mbẹ̀ ni pé al-imamu al-adil, ìmáàmù tó jẹ́ onídéédé, ìmáàmù tí ìsepọ̀hún náà ló fira rẹ̀ fi joyè. Wọ́n wò ó ni, wọ́n péjọ ni wọ́n fi jẹ oyè pé kó máa jẹ́ ìmáàmù fáwọn, tí sì ń darí wọn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, ń darí wọn sójú ọ̀nà tọlọ́run, ń fi ohun tọ́lọ́run fẹ́ hàn wọ́n, ń lé wọn sákò níbi ohun tọ́lọ́run kọ̀. Ìmáàmù tí ń sòótọ́ jáde lẹ́nu báyìí, tí í ṣe ìmáàmù tó láti pé yóò máa pẹnu mọ́ láti máa gbowó, àbí yóò máa pẹnu mọ́ láti máa gbépò lọ, àbí ìmáàmù olóúnjẹ lásán, kì í ṣe ìmáàmù bẹ́ẹ̀. Ìmáàmù tó jó ní déédéé, tó lẹ́sìn lára, tó mú òfin ẹ̀sìn tí sì ń tẹ̀lé rẹ̀, òun náà ni al-imamu al-adil. Wa shabun nasha'a fi ibadati rabbihi, àbí ọ̀dọ́ ǹde pé ọ̀dọ́ tó fi gbogbo ìjẹ́wé rẹ̀ tó fi sin lọ́hùn, ó fi ìjẹ́wé rẹ̀ ó fi ṣe ìgbìyànjú sójú ọ̀nà tọ́lọ́hùn, ó fi ìjẹ́wé rẹ̀ nígbà tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ó fi tún ẹ̀sìn ṣe. Kò dẹ́gẹ́ bí ọ̀dọ́ tòní, àwọn ọ̀dọ́ òní ò mọ̀nà ẹ̀sìn, àwọn ọ̀dọ́ òní wọn mọ̀nà mọ́ṣáláṣí, àwọn ọ̀dọ́ òní ńgbà tábà tó rẹ́ni tí ó ṣẹ̀sìn láàrin wọn, àṣelé ni, àṣelé wàhálà látún fi dálẹ̀, ìdààmú látún fi dálẹ̀, rògbòdìyàn láfi dálẹ̀ ní àwùjọ. La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Ẹ dákun jẹ̀mọ́, ẹ jẹ́ á kó ẹnu ara wa jọ, ẹ jẹ́ á kóra ká lè yíra wa padà nígbà tá a bá ti jọ wà láàrin ara wa, láàmú wa yíra padà pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kò sì sí ohun tí ń dá gbogbo àwọn àròyé yìí lẹ̀ ju pé àwa ọ̀dọ́ tòní oríṣiríṣi la wà. Ọ̀tọ̀ lẹni tó nímọ̀, ọ̀tọ̀ lẹni tí ń ṣe wáàsí níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Ọ̀pọ̀lọpọ̀ àwa ọ̀dọ́ òní a fẹ́ ṣe wáàsí láì nímọ̀, a fẹ́ ṣe wáàsí láì ṣe bí ìwé lọ́kà, ìwé rẹ̀ tó kà sọ kéwú ni, ṣé ìwé ni Alukurani fi sọ̀kalẹ̀ ni? Látara pé olúwa rẹ̀ kàwé lásán, ìṣòro kan lè yíwùn jẹ́ nì. Ìṣòro àwa ọ̀dọ́ tá a lọ kàwé, táwa náà sì táwa náà fẹ́ ṣe wáàsí, tá a kéwú, Táwa ń ṣí mọ́ àwọn àfáà díẹ̀díẹ̀ tí wọ́n ń fún wa ní ẹ̀kọ́ díẹ̀díẹ̀ kan tí wọ́n ń fún wa, à ń traduit rẹ̀ sí Faransé, la fi ń da ọpọlọ ẹ̀sìn, là ń da ọpọlọ ẹ̀sìn rú, là ń dorí rẹ̀ kodò, làbá gbogbo ayé jẹ́ tẹ́yányán tá a farabalẹ̀. Ẹ dákun, a nídìí ẹ̀yin ọ̀dọ́ tẹ mọ̀wé lóòótọ́, àwọn àfáà nídìí yìí, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà sì nídìí wa, tẹ́ fi rí ọ̀rọ̀ yìí traduit, tẹ́ fi rí ṣe àlàyé rẹ̀ fáwọn èèyàn tí wọ́n fi ní àgbọ́yé ń pa rẹ̀ dáadáa. Ẹ dákun, ìmọ̀ ó ṣe pàtàkì, ìmọ̀ ṣe pàtàkì. Èyí tá a gbé lọ́wọ́ nìkan nìmọ̀ o, èyí tá a gbé lọ́wọ́ ní òun kọ́ nìmọ̀ o. Ká máa ṣe wáàsí káàkiri láì nímọ̀, èyí ń kọ́ nìmọ̀. Ń tá ń pè nímọ̀ pọ̀, òfin ẹ̀sìn fẹ̀ léyìí tó pọ̀. Tó bá ti rí bíntín kan mú báyìí, lọ́mọ fi bíntín tí bẹ lọ́wọ́ rẹ ọmọ fi dalẹ̀ rú. O wà ní wo gbogbo tíra, o ní sí máa wọn àfa àgbà tí wọ́n mọ̀ nípa tíra. Wọn náà dẹni tí wọ́n mọ̀ dájọ́ ìsìn lẹ́ẹ̀kan náà, ọdẹni tí wọ́n mọ̀ ṣe fatuwa lẹ́ẹ̀kan náà. La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Àfikún ní ìbá ìjẹ́lẹ̀ tó pọ̀. Ọlọ́run kó dàpọ̀, Ọlọ́run mọ́sà ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ dákun, ẹ jẹ́ á mọ̀nà mọ́sálásí, ó ṣe pàtàkì. Bá a ti mọ̀nà wo wa, ẹ jẹ́ á mọ̀nà mọ́sálásí, torí pé ọ̀dọ́ tó lora rẹ̀ sójú ọ̀nà tọ́lọ́hun, tó bá wá kú bẹ́ẹ̀, òun náà yọ máa bẹ lábẹ́ bòjì ti Ọlọ́run lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kíyàmà. Ẹnì kejì náà nù ní. Ẹ wá rí ẹnì kẹta, wa rajulun qalbuhu mu'allaqun fil masajid. Ẹ tẹ́ pé gbogbo ògbà ẹ̀mí rẹ̀ ń bẹ lára mọ́sálásí, mọ́sálásí ni máa fi ń lò jù, ìmọ̀ yẹn náà fi là bẹ̀, ìmọ̀ ṣe tìláwà ń bẹ̀, ìmọ̀ jòkó gbọ́ ẹ̀kọ́ ń bẹ̀. Kì í ṣe ọdún bá ti sálámà mọ́sálásí lẹ́ẹ̀kan náà, ó ti dé, ó ti bẹ́lẹ̀, ó ti máa lọ. Irú wọn ni wọn ò kà ẹ́ sínú àwọn eléyìí ni o. Ìyẹn gbọ́dọ̀ nífẹ̀ẹ́ mọ́sálásí. Wa rajulun qalbuhu mu'allaq fil masajid. Ẹ̀rẹ́ yìí nísìnyí, àwọn ọ̀dọ́ wa tò ní mọ́sálásí ni wọ́n ń bú, bí wọ́n kọ́ sí, bí wọ́n kọ́ gbogbo lẹ́dọ̀ kọ́ mọ́sálásí, àmọ́ tí wọ́n fi ń ṣe tó sì pera rẹ̀ ní mùsùlùmí. La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Wọ́n ní ọ̀nà ó sí mọ́sálásí, ọ̀nà ó sí mọ́sálásí, owó náà sì ń bẹ lọ́wọ́ rẹ̀. Wọ́n ní o tún ṣe, o tún ṣe, ó sì jẹ́ ọ̀dọ́, ó jẹ́ mùsùlùmí. Ǹjẹ́ wọ́n bẹ́ẹ̀ ni ǹjẹ́ o lè rí abẹ́ ìbùjọ Ọlọ́run gbé lọ́jọ́ gbé ní kíyàmà? Wa rajulani tahabba fillahi. Àbí àwọn méjì ni pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn torí tọ́lọ́run ni, wọ́n nífẹ̀ẹ́, ìfẹ́ tọ́lọ́run ni wọ́n ní síra wọn, àtọ̀tún àtòsí wọn. Ijtama alayhi, wọ́n wá jòkó lórí ìfẹ́ ní láyé tá a wà yìí, lórí ìfẹ́ Ọlọ́run ni wọ́n jòkó lé àwọn méjèèjì láyé tá a wà yìí. Wọ́n ń bára wọn ṣe nítorí tọ́lọ́run ni, ntọ́lọ́run ní kí wọ́n ṣe náà ni wọ́n jọ ṣe láàrin ara wọn. Wọn ò ṣe ohun tí ò dáa láàrin ara wọn, wọn ò tààwà náà lórí aburú. Tẹ́lẹ̀kọ́ ní fata'awanu alal birri wattaqwa wala ta'awanu alal udwan. Wọn ò papọ̀ nítorí tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ láti gbógun ti ẹni Ọlọ́run kan, wọn ò papọ̀ lórí bẹ́ẹ̀. Wọ́n jọ papọ̀ lórí ìtún ẹ̀sìn ṣe ni, lórí ìtún ayé ṣe ni, lórí ìṣe dáadáa ni. Àwọn méjì tí wọ́n papọ̀ lórí dáadáa bẹ́ẹ̀, watafarraqa alayhi, lórí dáadáa náà ni wọ́n sì wà náà fi yapa ara wọn, ní wọ́n fi fira wọn lẹ̀, ní ọ̀kan fi kú nú wọn, àbáwọn méjèèjì fi kú lórí bẹ́ẹ̀. Ẹ̀rí tí wọn ò sì yapa ẹnu títí wọ́n fi lọ kú bẹ́ẹ̀, àwọn méjèèjì, irú àwọn méjèèjì tó tọ́lọ́run bá ní kí wọ́n kú lórí dáadáa bẹ́ẹ̀, wọ́n ní wọ́n mọ̀ bẹ ní abẹ́ bòjì Ọlọ́run lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kíyàmà. Kọ́lọ́run kó dákun, Ọlọ́run mẹ́sà fi wá sínú ẹni tí ó pé abẹ́ bòjì Ọlọ́run lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kíyàmà. Wa rajulun talabatihu imra'atun dhatu mansibin wa jamalin. Àbí èèyàn kan tí obìnrin kan tó lẹ́wà, tó ní àfijú obìnrin kan tó lẹ́wà, tó dá léèyàn, tó pàtàkì léèyàn, tó lówó, tó lọ́lá, tó gbajúmọ̀ láàrin obìnrin, tó pè pé kó wá báwọn ṣe ṣìnà, ẹ̀rí kó jẹ́ káwọn jọ láṣẹ papọ̀. Tọkùnrin náà sọ pé inni akhafullaha, ọkùnrin náà wà ní a mò ń bẹ̀rù Ọlọ́run, ìhun tọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí nìyẹn ni. Ẹni tó bá yẹ fúrú ìṣe síbẹ̀ tí yóò kó sínú ẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò bẹ̀ ní abẹ́ bòjì Ọlọ́run lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà. Wa rajulun tasaddaqa, àbí ẹlòmíì tó ṣe sàrà, akhfa hatta la ta'lama shimaluhu ma tunfiqu yaminuhu, ó wá gbé pamọ́ tí ò jẹ́ kí ọwọ́ òsì rẹ̀ mọ ohun tọ́wọ́ ọ̀tún rẹ̀ ń fún yàn. Ẹni tó ṣe sàrà ní kọ̀rọ̀ tí ò jẹ́ láfẹ́fẹ́ yẹyẹ lórí sàrà, gbogbo àwọn olówó òní sàrà tí wọ́n gbangba ní lóòótọ́ ó dáa, àmọ́ tá bá fi alẹ́ àwò fi wọnú ẹ̀, ó ti bà sàrà rẹ̀ jẹ́. Bá fi kárí mi wọnú ẹ̀, ó ti bà sàrà rẹ̀ jẹ́. Bá fi ẹ̀rí ohun tí mo ṣe fi wọnú ẹ̀, ó ti bà sàrà rẹ̀ jẹ́. Má jẹ́ èèyàn bẹ́ẹ̀. Ẹni tí ń ṣe sàrà tẹ́lòmíì mọ̀, irú àwọn ẹni bẹ́ẹ̀ ni wọ́n kà sínú àwọn ẹni tí ó máa bẹ ní abẹ́ ìbòjì Ọlọ́run lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kíámà, tápá ọwọ́ òrùn ò ní kàn wọ́n, ọwọ́ òrùn ò sì ní ká wọn. Wa rajulun dhakara Allaha khaliyan fafadat aynahu, àbí ẹni tó yá sí pé ó rántí Ọlọ́run nígbà tóun nìkan wà lọ́tọ̀ tí ò sí láàrin àwọn èèyàn, ó wá rántí Ọlọ́run, lomijé bọ́ lójú rẹ̀. Bóyá ó rántí Ọlọ́run lórí ìkẹtọ́ Ọlọ́run ṣe fún, inú rẹ̀ dùn ní ń damijé lójú wọ̀ ọ̀bá yìí pé ah, Ọlọ́run mọ̀ ṣe o, èmi nìkan náà ló ṣe léyìí fún, tó wá ń damijé lórí bẹ́ẹ̀.
Àbí ó rántí Ọlọ́run lórí ìjẹníyà tọ́lọ́run lérí rẹ̀ fún gbogbo àwọn ẹni ibi lórílẹ̀ ayé yányán, tó rántí àyà kan, ó báyà ó gbára àyà kan kọjá ń bẹ̀, tó fi ṣèrántí Ọlọ́run tómijé bọ́ lójú ẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ Ọlọ́run náà yóò máa bẹ ní abẹ́ ibòji Ọlọ́run lọ́jọ́ gbé ní dàlkìyàmà. Ẹ̀rí níbi tí ó wá padà parí sí, Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá sàlékún ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Ìdílé yìí jama, ó dọwọ́ kó wa wa. Ẹ jẹ́ á gbìyànjú kárí pé a dìrọ̀ mọ́ ìjọmọ̀ ìyá, ẹ jẹ́ á fara wa mọ́ra. Àwa tá a jọ wà nínú ẹ̀sìn tí gbàgbọ́ wa jẹ́ kan náà, ẹ dákun, ẹ jẹ́ á fara wa mọ́ra, torí pé tá a bá fara mọ́ra, à ń dalẹ̀ rú, a sì ń balẹ̀ jẹ́. Ibi táyé tòní ń lọ, ó kọjá bẹ́ẹ̀. Ibi táyé tòní ń lọ, ó kọjá wípé ká máa ṣe ní káyọ̀káyọ̀. Ìwọ nìkan ò lè dá ṣe, ó lè dá ṣe, ìwọ nìkan ò lè. A gbọ́dọ̀ jọ wà níjọ ni. Ẹ̀rí láyé ń bí yìí, a gbọ́dọ̀ jọ wà níjọ ni, kájọ ṣe, kájọ gbé ẹ̀sìn, kájọ yànnàná ẹ̀sìn fáwọn èèyàn, kájọ ṣe àlàyé ẹ̀sìn fáwọn èèyàn, ká má kí ẹsẹ̀ sábẹ́ ara wa, ká má da ọ̀rọ̀ ara wa rú, ká má kó titira wa dànù sọ́tọ̀ọ̀tọ̀. Ẹ dákun, má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Ọlọ́run yóò gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Àǹfààní ńlá ń bẹ lórí pé ká ṣe kí ni o, ká wà níjọ, nítorí gbogbo ogun tẹ́sìn tó kù ọmọ gbé ti Islam. Tá a bá ti wà níjọ, àwa náà á lè gbógun ti gbogbo ohun tó kù tó fẹ́ kó nira bá Islam, tí Islam máa fi dàgbàsókè yóò, torí pé ẹ̀sìn ìdùnnú, ẹ̀sìn ìfẹ́, ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn ọlá, ẹ̀sìn àgbéga, ẹ̀sìn iyì, ẹ̀sìn oríire táyé tàkìyàmà ni ẹ̀sìn Islam jẹ́. Nígbà tá a bá wà níjọ, ó ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní. Ẹ má jẹ́ àṣẹnu wa ní káyọ̀káyọ̀, ẹ jẹ́ á máa bẹ níjọ o. Oore ń bẹ nínú ìjọ o. Al-ittihadu quwwa wat-tafarruqu adhab. Ká ṣe kí ni o, ká kójọ síjọ, wọn ní agbára ní máa ń fún ni, àmọ́ ká wà ní yẹlẹyẹlẹ, ìwọ̀n ń kó yà á jẹ ni. Ó dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ọba tí mo ń kọ́ ẹ̀dá máa ṣe, Ọlọ́run yóò kọ́ wa máa ṣe. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.